Aláròye máa wí o.
Èyí lohun tíjọba ṣẹ̀ṣẹ̀ sọ lórí ọtí inú ọ̀rá tí wọ́n fẹ́ẹ́ fòfin dè. Iléeṣẹ́ akọ̀wé àgbà fúnjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, Office of the Secretary to the Federal Government, ti ní kí wọ́n dá àṣẹ tí wọ́n pa láti kásẹ̀ pípèsè ọtí inú ọ̀rá tí wọ́n ń pè ní fẹnujá àtàwọn pẹlẹbẹ inú ike kéékèèké dúró ná. Ṣáájú àsìkò yìí ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ nǹkan jíjẹ, mímu, oògùn àtàwọn nǹkan míì tá à ń lò sínú ara wa, National Agency for Food, Drug Administration and Control, NAFDAC, ti ní látinú oṣù kejìlá ọdún 2025 tó ń parí lọ yìí ni wọ́n gbọ́dọ̀ dáwọ́ ṣíṣe àwọn ọtí kéékèèké náà dúró. Ṣùgbọ́n wọ́n fi ìkéde síta láti figi gún àṣẹ tí wọ́n pa náà lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣe àmójútó lórí ọ̀rọ̀ oúnjẹ àti oògùn nílé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ránṣẹ́ sí wọn lórí ọ̀rọ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ akọ̀wé àgbà yìí fi síta látọwọ́ Terence Kuanum, tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún un lórí ọ̀rọ̀ òde, ló ti ní àwọn ṣì ń ṣe àgbéyẹ̀wò lẹ́tà táwọn ìgbìmọ̀ fi ránṣẹ́ sáwọn tí déètì orí rẹ̀ jẹ́ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí tí igbákejì alága ìgbìmọ̀ náà, Uchenna Okonkwo, fi síta lọ́wọ́. Nítorí rẹ̀ ni wọ́n ṣe kọ ọ́ sínú àtẹ̀jáde yìí pé ìgbésẹ̀ yòówù tí NAFDAC tàbí iléeṣẹ́ míì bá gbé lórí ọ̀rọ̀ yìí láì fi tó iléeṣẹ́ akọ̀wé àgbà fúnjọba àpapọ̀ létí kò lè ṣiṣẹ́, àwọn ará ìlú kò sì gbọ́dọ̀ kọbi ara sí i títí tí àṣẹ tí yóò múlẹ̀ yóò fi jáde. Wọ́n fáwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ wípé gbogbo àwọn nǹkan tó yẹ láti gbé yẹ̀wò fínífíní lórí ọ̀rọ̀ yìí, bí ọ̀rọ̀ ìlera àwọn èèyàn, ètò ọrọ̀ ajé tó ní í ṣe pẹ̀lú rẹ̀ àti ohun yòówù táwọn aṣòfin bá fẹ́ fẹnukò lé lórí làwọn ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Nínú lẹ́tà tí Mohammed Danjuma, tí í ṣe akọ̀wé níléeṣẹ́ SGF, kọ sí alákòóso iléeṣẹ́ ètò ìlera, Ọ̀jọ̀gbọ́n Muhammed Pate, àti Mojísọ́lá Adéyẹyè, tí í ṣe adarí àgbà àjọ NAFDAC, ló ti béèrè fún ìwòye wọn kí wọ́n tó parí gbogbo ìwádìí tí wọ́n ń ṣe náà. Wọ́n ní ní kété táwọn bá ti parí ìwádìí àti ohun gbogbo tó yẹ làwọn yóò fi bí nǹkan yóò ṣe máa lọ lórí ọ̀rọ̀ àwọn ọtí kéékèèké yìí tó àwọn aráàlú létí. Tẹ́ ò bá gbàgbé, nínú ìkéde tí àjọ NAFDAC ṣe kẹ́yìn náà ni wọ́n ti sọ wípé oṣù kejìlá ọdún yìí làwọn fún gbogbo iléeṣẹ́ tó bá ń pèsè ọtí inú ọ̀rá tá a mọ̀ sí láìlọ́ọ̀nù kéékèèké tí wọ́n ń pè ní fẹnujá àti inú ike kéékèèké tí wọ́n ń pè ní pẹlẹbẹ dà láti dáwọ́ rẹ̀ dúró ní ṣíṣe. Àlàyé tí wọ́n sì ṣe lórí èyí ni wípé àwọn èèyàn ń ṣi àwọn kinní yìí lò, àgàgà láàrin àwọn awakọ̀ èrò àtàwọn ọmọdé tí kò tíì tó ojúbọ tí ọjọ́ orí wọn sì wà lábẹ́ ọmọ ọdún 18, nítorí bí owó rẹ̀ kò ṣe gúnpá fún wọn láti rà. Bó sì tilẹ̀ jẹ́ wípé àṣẹ kò tíì jáde wípé kí wọ́n máa pèsè àwọn ọtí wẹ́wẹ́ yìí lọ, ìdùnnú ti dàpọ̀ mọ́ ayọ̀ fáwọn tí wọ́n ń gbádùn fẹnujá àti pẹlẹbẹ yìí, nítorí púpọ̀ wọn ló ti sọ ìrètí nù tẹ́lẹ̀ wípé wọ́n máa kó àwọn ọtí kéékèèké yìí kúrò nílẹ̀, tí wọ́n sì ti ń ronú ọ̀nà àbáyọ tí wọ́n lè fi dípò rẹ̀.